Dédé àti dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sì pé a kú ọ̀sẹ̀ fálẹ́ni, kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ ire gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ń ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Gbọ́ tifá, tifá là ń gbọ́, tọ̀pẹ̀ lẹ́yìn, ọ̀pẹ̀ là ń tọ̀. Ẹni bá gbọ́ tifá, Ifá gba bọ́ tiẹ̀. Ènìyàn tí ò gbọ́ tifá, Ifá ò ní gbọ́ tiẹ̀. Adífá fún ẹni tó mọ̀ sí ọ̀pẹ tí ó jọ láì dúpẹ́. Ẹbọ làwọ́ ní ó rú, ẹbọ làwọ́ ní ó ṣe, ó sì gbẹbọ ń bẹ, ó rúbọ, ó gbèrú, ó tẹ́rù, ó yin àwa, ó yin Ifá. Ifá yin Elédùmarè ọba Ọlọ́run. Ǹjẹ́ èmi mọ̀ sí ọ̀pẹ, jẹ́ ń jẹ ọlá ìdúpẹ́ mọ́rẹ́. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, á jẹ ọlá ìdúpẹ́ o. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa will direct our path to ensure that we enjoy success, bliss, and goodness all our lives. Every aspect of our lives, we enjoy success, we enjoy good health, we enjoy prosperity wherever we go in our lives and those of our children. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, á jẹ ọlá ìdúpẹ́ o, á jẹ ọlá Ifá gbinigbini bí ẹni láyin. Gbogbo ire táwa náwó sí yóò tẹ̀ wá lọ́wọ́. Á jọlá Ifá nínú ire, nínú ẹ̀mí gígùn, nínú ayọ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìdùnnú, tẹ̀bítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ. Ogbó, àtọ́, àsúre ìwòrìwò fún. Ire o!